Aláròye máa wí o.
Èèyàn méje dèrò ọ̀run nínú jàǹbá ọkọ̀ lọ́nà Ìsẹ́yìn. Ó kéré tán èèyàn méje ló pàdánù ẹ̀mí wọn nínú ìjàǹbá ojú pópó tó wáyé láàrin àwọn ọkọ̀ méjì lójú ọ̀nà Ìbàdàn sílùú Ìsẹ́yìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2024 yìí. Níbì kan lẹ́yìn odi ìlú Ìbàdàn níkọjá Ìjàyè sílùú Ìsẹ́yìn níjàmbá ọ̀hún ti wáyé nígbà tí àwọn ọkọ̀ bọ́ọ̀sì méjì ọ̀hún kọlu ara wọn nírọ̀lẹ́ ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀hún. Lójú ẹsẹ̀ ni méje nínú àwọn èrò inú ọkọ̀ méjèèjì ti jọ́lọ́hún nípè tí àwọn 15 yòókù sì farapa yánnayànna. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn, adelé ọ̀gá àgbà àjọ aláàbò ojú pópó ìyẹn Federal Road Safety Corps FRSC ọ̀gbẹ́ni David Túndé Adéwálé sọ pé 22 lápapọ̀ làwọn èèyàn tó fara gbà nínú ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, lóòótọ́ ni èèyàn 22 ló wà nínú àwọn ọkọ̀ méjèèjì tó níjàmbá yẹn. Méje nínú àwọn èèyàn yẹn ni wọ́n kú lójú ẹsẹ̀ nígbà tí àwọn tó farapa ń gbàtọ́jú lọ́wọ́ báyìí nílé ìwòsàn. Àwọn òṣìṣẹ́ àjọ FRSC la gbọ́ pé wọ́n palẹ̀ òkú àwọn tó pàdánù ẹ̀mí wọn sínú ìjàmbá ọ̀hún mọ́ tí wọ́n sì lọ tọ́jú àwọn tí wọ́n farapa ní ilé ìwòsàn ìjọba. Ilé ìwòsàn aládàáni kan tó wà nílùú Ìsẹ́yìn làláròyé gbọ́ pé wọ́n gbé àwọn tó farapa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ fún ìtọ́jú. Akọ̀ròyìn wa kò tí ì mọ ipò tí àwọn tó farapa ọ̀hún wà nílé ìwòsàn tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ títí tá a fi parí àkójọ ìròyìn yìí. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.